Jésù. Ọba ọba ni Jésù. Ọba tó kú tó sì tún jí dìde. Ọba àwọn ọba. Ọba àwọn ọba ni Jésù. Ọba àwọn ọba ni Jésù. Ọba àwọn ọba ni Jésù. Ọba tó kú tó sì tún jí dìde. Ọba àwọn ọba. Ọba àwọn ọba ni Jésù. Atẹ́rẹrẹ kárí ayé, ọba tó ju ọba lọ, mo dúpẹ́, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo ṣe kábíyèsí. Ọba àwọn ọba ni Jésù. Ọba àwọn ọba ni Jésù. Ọba tó kú tó sì tún jí dìde. Ọba àwọn ọba. Ọba àwọn ọba ni Jésù. Ẹgbẹ́ ọba àwọn ọba. Ọba àwọn ọba ni Jésù. Ó rà mí padà, ó rà ẹ́ padà. Ọba àwọn ọba ni Jésù. Ó rà mí padà, ó tún ayé mi ṣe. Ọba àwọn ọba ni Jésù. Ó rà mí padà, ó wà mí láwò. Ọba àwọn ọba ni Jésù. Ẹgbẹ́ ga. Ọba ni Jésù. Ọba àwọn ọba ni Jésù.
Ọba tó kú tó sì tún jí dìde, ọba àwọn ọba, ọba àwọn ọba ni Jésù, ọba tó kú tó sì tún jí dìde lórí igi àgbélébùú ní ọjọ́ kẹta. Ọba wo ni ó kú nínú ayé yìí tó jí dìde ní ọjọ́ kẹta? Ọba wo ni a bí sí ibùjẹ ẹran nínú ayé yìí? Ọba wo ni ìyá rẹ̀ ò lóyún ẹ̀ nípa láti pàṣẹ ọmọ ènìyàn? Ọba àwọn ọba, kábíyèsí, òun náà ni ọ̀rẹ́ mi láti ìlú Kútọ́nù, òun náà ló ti ń kì láti ìgbà tí a ti wà lórí ètò Ọ̀run Ṣí láti lè ṣe mú àwòrán ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti sọ̀rọ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ wa ló ṣe dá wa ní àwòrán ara rẹ̀. Òun náà la ṣe ń pè ní ọba àwọn ọba. Ọba wo ni ó wà nínú ayé yìí tó jẹ́ ó dàgbà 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 tí ò kú rí? Ọba wo ló wà nínú ayé yìí tó jẹ́ pé kì í jẹun? Ọba wo ló wà nínú ayé yìí tó jẹ́ pé kì í bá obìnrin lò pọ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe wà láyé nígbà tirẹ̀ tí ò sí ìbálòpọ̀ pẹ̀lú kankan, pẹ̀lú òun àti obìnrin kankan tí ó fi fi ayé lẹ̀? Kò sí ọba náà àfi ọba tí ó bá wà, àfọba tó bá fẹ́ kú àkúrun ni ó sọ pé òun ò ní ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin kankan. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí a mọ òun ní ọba àwọn ọba. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ kí a mọ̀ ní olùgbèjà ọmọ òrukàn, gbanigbani lọ́jọ́ ìṣòro, bàbá tó ń pèsè fún wa, tó ń pèsè jíjẹ, tó ń pèsè mímu. Bó ṣe ń pèsè fún èmi àti yín ló ń pèsè fún èèrà nínú ilẹ̀. Èní tún ní ọjọ́rú, èyí tí a pè ní ọjọ́ Àlàmísì ní èní jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí a rí ìmọ́lẹ̀ ọjọ́ yìí ní ayọ̀ àti àlà. Oore ọ̀fẹ́ òun lèmi náà àtẹ̀yìn ní gbà o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ipò òun ló ìgbà tó bá wa ṣe tí a fi ń dúpẹ́. Kí ni a wá máa mú lò ní orí ètò Ọ̀run Ṣí ti tèní? Òun náà ni Má Bẹ̀rù apá kejì. Má Bẹ̀rù apá kejì, òun náà ni ètò Ọ̀run Ṣí ti tèní ló dá lórí. A ti kọ́ nípa apá kìíní ní àná, èyí tí a kọ lábẹ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti kọ elé, òun náà ni àmúlò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó ń lo bàbá yìí fún gbogbo ayé láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run láti máa fi bọ́ wa lóòrèkóòrè. Àtẹni tó ń sọ, àtẹni tó ń gbọ́, gbogbo wa là ń jẹ́ alábùkún fún. Mo sì mọ̀ pé gbogbo wa náà ni ọ̀run ń ṣí fún ní gbogbo ibikíbi tí a bá wà. Mo mọ̀ pé à ń rí ẹ̀rí jẹ́, à ń rí ọwọ́ agbára Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Lórí ètò lénìí, òun náà ni a tún wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A wá máa lọ nínú Bíbélì àkọ́sórí wa ti tèní. Ibo ni a ó ti rí àkọ́sórí wa ti tèní kà nínú ètò Ọ̀run Ṣí ti tèní? Òun náà ni tí a bá ní kí a wò ó, a rí pé kò sí bí a ṣe lè ṣe tó jẹ́ pé a lè Wà ní ìbámu, a lè dá ohun ṣe ní àìsí Ọlọ́run. Eléyìí ò ṣeé ṣe. Pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Bíbélì kíkà wa tèní, òun náà ní a máa rí kà nínú ìwé Òwe. Nínú ìwé Òwe, òun ni a ó ti rí Bíbélì kíkà wa tèní kà. Ẹ má bínú, nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 18. Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 18, ibẹ̀ ni a ó ti rí Bíbélì kíkà wa tèní kà. Eléyìí tí mo pè lẹ́ẹ̀kan, a ṣì ń bọ̀ níbẹ̀, àmọ́ a tí ì débẹ̀, kò tí ì kàn báyìí. Àkọ́sórí wa tèní, òun náà ni a ó kọ́kọ́ mú kà láàárọ̀ yìí. Bíbélì kíkà wa tèní, òun náà sọ fún wa báyìí pé ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí kò pé ń lé ìbẹ̀rù jáde. Nítorí ìbẹ̀rù ní ìyà nínú. Ẹni tí ó ń bẹ̀rù kò pé nínú ìfẹ́. Ẹni tí ó ń bẹ̀rù kò pé nínú ìfẹ́. Ìbẹ̀rù ló ń yà nínú. Ẹni tí ó ń bẹ̀rù kò pé nínú ìfẹ́. Gbogbo ẹni tó bá ń bẹ̀rù, kò sí ìfẹ́ tó pé nínú rẹ̀, torí pé kí ni? Ọlọ́run ni ìfẹ́. Bí Ọlọ́run bá ń bẹ nínú rẹ̀, ò ní bẹ̀rù, torí pé kí ni? Ọlọ́run ni ìfẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run yè, ó yè gidi gan. Àkọ́sórí wa ti tèní, òun náà ni a ti kọ́ ìtàn. A máa lọ nínú Bíbélì kíkà wa tèní. Bíbélì kíkà wa tèní, òun náà la máa rí nínú Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 27 títí dé 31, ẹsẹ̀ 27 títí dé 29. Jòhánù kìíní, ẹ má gbàgbé, Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 29. Mo nígbàgbọ́ pé gbogbo wa ni Bíbélì wa ti wà ní ọwọ́ wa láti máa bá wa lọ ní ṣísẹ̀ntẹ̀lé. Nínú èyí ni a mú ìfẹ́ wa pé nínú wa pé kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́, nítorí pé bí ó ti rí bẹ́ẹ̀ ni àwa sì rí ní ayé yìí. Ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí kò pé ń lé ìbẹ̀rù jáde. Nítorí ẹ̀rù ní ìyà inú, ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. Àwa fẹ́ràn rẹ̀ nítorí òun ni ó kọ́ fẹ́ràn wa. Àwa fẹ́ràn rẹ̀ nítorí pé òun ni ó kọ́ fẹ́ràn wa. Eléyìí ni Bíbélì kíkà wa ti tèní. A wá máa lọ nínú ìwàásù Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní àárọ̀ yìí. Kí ni wọ́n ní fún wa? Má bẹ̀rù apá kejì. Òun ni àkọ́rí títí èní tí ó ń sọ fún wa. Wọ́n wá sọ fún wa wípé ọ̀kan pàtàkì nínú ohun tó rẹwà nínú ìfẹ́ Jésù náà ni ó ń pa ìbẹ̀rù run. Ní ìgbà tí o bá ṣe alábàápàdé ìfẹ́ ti Ọlọ́run tí o kó sí inú rẹ̀, kò sí ohun náà tí ó jẹ́ ìbẹ̀rù fún ọ nígbà gbogbo ibikíbi tí o bá wà. Kí wá ní èṣù tí ó ń ṣe pẹ̀lú ìbẹ̀rù? Ó ń lo ìbẹ̀rù láti máa fi fìyà jẹ àwọn ènìyàn àti láti máa fi jà wọ́n ní olè. Eléyìí fún àwọn tí ò bá tí ì ní ìbámu pẹ̀lú ìfẹ́ ti Ọlọ́run. Ní èyí tí ó máa sọ fún ọ wípé kò sí ohun náà tí o lè dá ṣe. Ní ìgbà tí Ọlọ́run ọ̀gá ògo alágbára jùlọ tí ó ní o lè ṣe ohunkóhun nínú Jésù Kristi. A rí èyí kà nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 13. Orí 4 ẹsẹ̀ 13, Fílípì orí 4 ẹsẹ̀ 13, òun ni a ti rí eléyìí. Ènìyàn èyí tí ó ti ní ìdojúkọ ìbẹ̀rù tí ó sì ti gbilẹ̀ nínú ayé ẹ̀, Kò lè ní ìrírí ohun tí à ń pè ní ààbò àti agbára ní inú Ọlọ́run, yálà lóbìnrin àbí ní ọkùnrin. Irú àwọn ẹni báyìí, wọ́n á máa jẹ́ àwọn ẹni tí ó máa doríkodò ní gbogbo ìgbà pẹ̀lú ìrònú nínú wàhálà làálàá èyí tí wọ́n wà pẹ̀lú ìbẹ̀rù. Nítorí pé èṣù òun ni ó ń ṣàkóso gbogbo ilé ayé wọn, lílọ bíbọ̀ wọn, yálà lọ́kùnrin ni àbí ní obìnrin. Mọ́ gba ẹni ibi nì láyè láti kó ìbẹ̀rù lé ọ láyà kí ó má bàa ní àṣẹ lórí rẹ. Ní orúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ wípé kó o gba àṣẹ ní orúkọ Jésù lórí ìbẹ̀rù. Àmín. Ìwọ gbọ́dọ̀ ti ẹ̀mí ìbẹ̀rù dànù kúrò nínú ayé rẹ o, torí pé èṣù kò ní lè fi ohun tí Ọlọ́run ní fún ọ tó ṣe iyebíye tí Ọlọ́run tó ti pèsè fún ọ gẹ́gẹ́ bí ìlérí dànù nínú ayé rẹ ní orúkọ Jésù. Kò wá sí ọ̀nà tí eléyìí lè gbà wá sí ìmúṣẹ tí kò bá kí ń ṣe ní ipa ìgbàgbọ́, èyí tí a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú Éfésù orí 6 ẹsẹ̀ 16. Éfésù orí 6 ẹsẹ̀ 16, èyí tí ó kà báyìí wípé, lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi nì. Ní ìwọ̀n ìgbà tí ìgbàgbọ́ wá pẹ̀lú gbígbọ́, tí gbígbọ́ náà sì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí a fi ìdí rẹ̀ kalẹ̀, tí a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17. Róòmù orí 10 ẹsẹ̀ 17, èyí tí òun náà sọ báyìí fún wa wípé, ǹjẹ́ nípa gbígbọ́ òun ni ìgbàgbọ́ ti wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Bí gbogbo ìgbà tí èṣù ẹni ibi nì bá ti fẹ́ máa gbógun ìbẹ̀rù dé, ìwọ yóò fi ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ìwọ ti mọ̀ tẹ́lẹ̀ láti fi kojú rẹ̀ tí ó sì parẹ́. Báyìí o, bí o bá wá jẹ́ ọmọ Ọlọ́run, kò ní fi ṣe pẹ̀lú gbogbo Bíbélì èyí tí o mọ̀ ní oríṣiríṣi tí èṣù kò ní jọba, kò ní tí èṣù, tí ẹ̀mí ìbẹ̀rù yìí tí kò ní jọba lórí ayé rẹ̀. Nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 1, ìwé Òwe orí 28 ẹsẹ̀ 1, ó ń sọ fún wa báyìí pé ènìyàn búburú ń sá nígbà tí ẹnìkan kò lè, ṣùgbọ́n olódodo láyà bíi kìnnìún. Olódodo ó láyà bíi kìnnìún. Ènìyàn búburú ń sá nígbà tí ẹnìkan kò lè. Olódodo ó ní ìgboyà nítorí pé Ọlọ́run tí ó ga òun ni olùṣọ́ àgùntàn rẹ̀. Nítorí ìdí èyí, kò sí ohun kan náà èyí tí ó ní láti bẹ̀rù fún. Olùṣọ́ àgùntàn rẹ, òun náà ni yóò pèsè fún ọ, yóò dáàbò bò ọ́, yóò sì mọ ràgà bò ọ́ ní gbogbo ibikíbi tí o bá wà. Bákan náà, bí o bá wá jẹ́ ènìyàn búburú, o ní àwọn ìdí láti lè bẹ̀rù, torí pé èṣù yóò mọ fi ìbẹ̀rù sí ọ lọ́kàn ní gbogbo ìgbà, torí pé gbogbo àwọn tí ó bá jẹ́ tirẹ̀ ni ó ń fi ìbẹ̀rù dá lóró. Eléyìí wá gbọ́dọ̀ jẹ́ ohun tí ó ṣe kókó sí ìgbésí ayé rẹ láti fi ayé rẹ fún Jésù. Títorí ìdí èyí, ó ní agbára láti lè gàba lórí ẹ̀mí ìbẹ̀rù kí o sì gbé ní ìgbé ayé ìmúṣẹ nínú Ọlọ́run fún ilé ayé rẹ. Ibí ni a ti mọ dúró lénìí nínú ètò Ọ̀run Ṣí láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Wọ́n wá ní kókó àdúrà fún wa ní àárọ̀ yìí. Ǹjẹ́ kí ni kókó àdúrà náà? Ẹ máa bá wa ká lọ.
Mo bá gbogbo ẹ̀mí ìbẹ̀rù wí tí ó jà, mo bá gbogbo ẹ̀mí ìbẹ̀rù wí èyí tí ó jẹ ìgàba ní orí ayé mi. Nítorí wípé ọmọ Ọlọ́run ni mí, o ò lè máa jẹ ìgàba ní orí ayé mi mọ́. Kókó àdúrà náà, òun náà ni a ti gbọ́ yìí. Mo fẹ́ kí a gbà gidigidi gẹ́gẹ́ bí a ti sọ ní èní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó mú wa rí ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ní ayọ̀ àti àlàáfíà, tó sì mú wa gúnlẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Àwa gbà ládùúrà yìí pé etí ìgbọ́ àti àyàgbàṣe sí ọ̀rọ̀ rẹ̀ èyí tí a gbọ́ yìí, kí Olúwa kí ó fi fún àwa tí a wà níwájú rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ ti gbọ́, ẹ̀mí ìbẹ̀rù kì í ṣe nǹkan tí ó dáa. Ẹ sì ti gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa sọ. Fún àpẹẹrẹ, bí a bá rí ẹ̀mí ìbẹ̀rù àbí wọ́n sọ fún wa ní ibì kan pé ohun tí ó ń ṣe wá àbí àìsàn tó ń ṣe wá kò gbóògùn lẹ́yìn pé kí ni ikú, òun náà ni ó tọ́ sí ọ̀tá èmi àti ẹ̀yin. Kí wá ní ọ̀rọ̀ tí àwa máa fi gba nídìí? Ọ̀rọ̀ náà ló máa fi gba nídìí pé a ti kọ́ pé àwa kì yóò kú ikú ikú bí kò ṣe yíyè, kí a lè máa ròyìn iṣẹ́ Olúwa ọba. Bẹ́ẹ̀ náà ni yóò sì rí, ẹ̀yin kì yóò kú bí kò ṣe yíyè, kí a lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run ọba. Àìmọye àwọn nǹkan báyìí báyìí ni ó máa máa jẹyọ ní ọ̀nà wa, àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ká máa ṣe kí ni, kí a máa fi kojú rẹ̀. Orin ọ̀rẹ́ mi láti ìlú Kútọ́nù òun ni a fi wọlé nígbà tí a pèrè ètò, òun náà ni a sì fi jáde lọ́wọ́ báyìí èyí tí a parí ètò. Èmi àti yín náà ni a jọ máa ṣe alábàápàdé ní ọ̀la bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sí ẹ̀yìn kí ó tó dé. Èmi àti ẹ̀yin náà ni láti iléeṣẹ́ móhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àti àárọ̀. Èmi àwa la máa wá, ẹ̀yin la ó máa bá, àjọṣe wa ò ní bàjẹ́. Bye for now, I love you all.
Ọba tó wá ra mi padà nígbà ìṣòro. Gbanigbani. Ọba tó wá ra ẹ padà nígbà ìṣòro. Ọba ni. Ọba tó wá ra wá padà nígbà ìṣòro. Gbanigbani. Ọ̀rẹ́, Ọlọ́run ra ẹ padà, ó yẹ kó mú ìgbé Jésù ga. Ijó rẹ̀ dà, máa mi, district máa gbólúwa ga. Tẹ́ onílù ó ṣeun. Káàbọ̀. Ìgbà tí ìṣòro dé, tí mi ò rẹ́nìkan rárá. Ìgbà tí ìṣòro dé, tí a ò rẹ́nìkan rárá. Ìgbà náà ni Jésù dé. Yàtọ̀ ẹlẹ́rù ni. Ìgbà náà ni Jésù dé. Yàtọ̀ ẹlẹ́rù ni. Ó ní má ṣe fòyà rárá. Ìbẹ̀rù kò sí fún mi. Ó ní má ṣe fòyà rárá. Ìbẹ̀rù kò sí fún ọ. Ojú wọn lọ. Jésù ju ṣòro ayé rẹ lọ. Bàbá Jésù jù wọ́n lọ. Jésù lè tún ayé rẹ ṣe. Bàbá Jésù jù wọ́n lọ. Ó lè sọ ṣòro ayé rẹ di pẹ̀tẹ́lẹ̀. Bàbá Jésù jù wọ́n lọ. Ọ̀rẹ́ gbàgbọ́, gbàgbọ́ o.
Jésù jù wọ́n lọ.